Ẹ kú déédéé wòyí, orúkọ tèmi ni Yomi Ṣókọ̀yà Èkó. Mo kàn fẹ́ advice wa ní gbogbo wa. Ìgbà míì náà ó lè má rí bẹ́ẹ̀, but advice fún gbogbo àwọn tó máa ń dá nìkan gbé ní eléyìí bá wí. Kò sí nǹkan tó wrong pé kíyàn dá gbé o. Kò sí nǹkan tó wrong, but the only thing ni pé kò ní dá kíyàn dá gbé tó jẹ́ pé olúwa ò wá ní get in touch with anybody anymore. Èèyàn ò ní ní private life. Private life wà okay, but pé kíyàn má tiẹ̀ ní social life ló yẹ kí n tiẹ̀ sọ. Bóyá church ni o, bóyá àwọn neighbors ni o, tó lè máa check on èèyàn ní ẹ̀kọ̀ọ̀kan. Kò dá kíyàn máa dá gbé ńgbà míì, because I've seen a lot of instances as home health nurse tó yẹ pé àwọn patient mi míì tí bá máa débẹ̀ báyìí, mo ti rántí ìkan nínú gáràjì ló wà, ó lóun ti wà ńbẹ̀ for 2 days, but mo kàn mọ̀ pé mo máa ń rí every Tuesday. Mo dẹ̀ débẹ̀, mo kanlẹ̀kùn torí gbà mí á ṣílẹ̀kùn sílẹ̀, bóyá ó gbàgbé. Mo ṣáà rí pé nǹkan kan dún. Mo wá wò pé it's unlike this man, so bí ṣe pé 911 nìyẹn, wọ́n dẹ̀ dé, àṣé ó ti ṣubú sínú garage for 2 days. They have to take him to the hospital. Another one, another lady, mo fún appointment 3 p.m. Mo débẹ̀ báyìí, kò sẹ́ni tó dá mi lóhùn. Mo porúkọ ẹ̀, kò dá mi lóhùn. Mo wá try ilẹ̀kùn, ẹ̀rù tí ẹ̀ kọ́kọ́ ń bà mí because America trespass law wà náà, kí wọ́n má sọ pé olúwẹ̀ ń trespass ni. So mo ṣáà ṣílẹ̀kùn yẹn, mo wá rí i pé ó wà ń ṣíṣí. Mo wá gbórí wọlé, mo ní, "Hello, hello." Bí ṣe máa wo ẹ̀gbẹ́ ọ̀tún báyìí, mo rí onítọ̀hún ni ó ti slump sórí chair. Mo ní láti pe paramedics again. Wọ́n check sugar, sugar was 30, so 70 to 110 ló dẹ̀ dá, so they have to take her to the hospital again. So nǹkan tí mo kàn fẹ́ sọ nìyẹn, because it hits home now, because bí 2 months ago ni mo ń bá àbúrò mi kan sọ̀rọ̀ ní London pé I need to talk about àwọn tó máa ń dá nìkan gbé. Kò sí nǹkan tó wrong o, because some people, they don't have families and they live by themselves, but the only thing pé tó bá tiẹ̀ ní family, there should be somebody checking on you, especially older folks, especially ẹni tó jẹ́ pé ó ní àrùn kan tó ń bá jà, bíi diabetes, bíi congested heart failure, things like that, because I know a lot of my patients tó jẹ́ pé they have neighbors tó ní kí wọn lọ́wọ́, tó máa ń check on them daily. Irú nǹkan báyìí ó lè má possible Nàìjíríà, because ìgbà míì ẹ̀rù máa ń bà wá fún oríṣiríṣi nǹkan, a kì í lè sọ̀rọ̀ ara wa fún yàn. But what about church? Because sometimes it's good to go to church and mingle, because church tó bá tiẹ̀ tóbi jù náà, there's subsection in church tí èèyàn lè belong to tó yẹ pé they will check on you. Àìmọye Naija nílùú yìí tó yẹ pé they've been dead for 5 days kó tó rí wọn. Ọlọ́run máa ṣe tiwa bẹ́ẹ̀. And it hits home now. I just lost one of my brothers, my junior brothers ní Nàìjíríà, but the thing ni pé ó máa ń dágbére fún wọn tó bá máa jáde, but níjọ́ yẹn wọn ò rí pé ó dágbére, so they have to break his door down and they found him unconscious. And unfortunately for us, for our family, we lost him. So nǹkan tí mo sọ pé kí n sọ̀rọ̀ nípa ẹ̀ nìyẹn, because he was my junior brother and he was somebody that jẹ́ pé he kept to himself. A lot of things we knew a bit about what he's battling with, is diabetic, so we knew that, but àwọn landlady ẹ̀ lọ́sẹ̀ ń sọ fún wa pé he doesn't have a lot of people coming, pé àwọn ò tiẹ̀ mọ̀ pé he comes from a large family. So nǹkan tí mo ní kí n fi sọ̀rọ̀ nìyẹn, pé kò sí nǹkan tó wrong pé ká dá gbé, but ó wrong pé ká má ní èèyàn kankan tó ń check on us from time to time, because as bí ṣe sọ, we lost him, he died, he's going to be buried tomorrow on the 14th of April 2023. It hits home because he's our junior brother.
He is my junior brother and he is the second son of my dad. So it hits home. Nǹkan tí mo ní kí n fi sọ̀rọ̀ nìyẹn. Ẹ yẹ ká ní èèyàn kankan tó máa máa check on us. Tó bá gbúrò wa, kó pè wá. And àwa náà, because some people, they will tell you, "I'm busy, I'm busy." Ẹni tí èèyàn bá fẹ́ràn, èèyàn ò lè busy o láti check on them, even for a phone call or text. Yẹ ká máa check on each other. And for me, kì í ṣe pé mo wà pé mo ń boast o, I always check on people. Tí n bá gbúrò èèyàn for a long time, I will check on them, unless somebody tells me that I want to be left alone. But I will ask another people pé ṣé ń gbúrò ẹ̀. Kì í ṣe dandan kí n gbúrò onítàn personally, but tẹ́lómi bá ń gbúrò ẹ̀, it's okay by me. Ká dẹ̀ máa fi àdúrà ranra wa lọ́wọ́. So it's just an advice for all of us. It's good to live alone, but ẹ má jẹ́ ká má lè contact anybody. Ẹ yẹ káwọn èèyàn mọ̀ something about us, especially àwa tí a bá ní tó fẹ́ pa máa ń sick. Ẹ yẹ kéèyàn lè máa check on us. Ó lè jẹ́ neighbors, ó lè jẹ́ friends, ó lè jẹ́ family members, àwọn ọmọ wa ń kọ́, àwọn aládùúgbò wa ń kọ́, because a lè even wà closer to our neighbors than our families nígbà míì. Kò sí nǹkan tó wrong, it's people's personal choice, but ẹ má yẹ ká gbé ká wá seclude ara wa from everybody, ló yẹ pé kò sẹ́ni tó máa mọ anything nípa wa. A máa máa sá fún yàn because ara òun sáfara ń gbà mí o. Tí wọ́n bá dẹ̀ dá ẹ gbé nígbà míì, ó máa dá nìkan kú ni o. So ẹ jẹ́ ká tiẹ̀ sì lè reach out for some people to be checking on us once in a while. Nǹkan tí mo ní kí n sọ̀rọ̀ ní, Ọlọ́run ò ní mú wa o, a dẹ̀ ní bọ́ ọjọ́ lọ́jọ́ lọ. And ká tọ́jú health wa náà. Health is very important. Ká jẹun tó yẹ ká jẹ, ká má jẹ oúnjẹ bíi wọ̀nbìyà, ká lògùn wa déédéé, ká dẹ̀ máa rí àwọn doctors wa déédéé. Ọlọ́run ò ní mú gbogbo wa o. Ó ti pẹ́ tí mo ti fẹ́ fi kíní ìsọ̀rọ̀, but it hits home now and we still dealing with it, because it's like bẹ́ẹ̀ pé kí wọ́n máa wò pé why, why, why tí irú nǹkan báyìí fi ṣẹlẹ̀, but we can ask why from morning to night. Ó yẹ Ọlọ́run. Ọlọ́run ò ní mú gbogbo wa o, a dẹ̀ ní bọ́jọ́ lọ́jọ́ lọ. Peace out. Ire o.